Wọ́n ti fẹ́ẹ́ ṣí ṣọ́ọ̀ṣì Catholic St Francis táwọn agbébọn ti pààyàn rẹpẹtẹ lọ́wọ́ padà. Ìjọ Kátólíìkì Francis Mímọ́ níbi táwọn agbébọn kan ti pààyàn rẹpẹtẹ lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún tó kọjá ni wọ́n ní yóò di ṣíṣí padà lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹsàn-án oṣù kẹrin ọdún tá a wà yìí. Bíṣọ́ọ̀bù àgbà fún ìjọ Kátólíìkì nípìnlẹ̀ Ondo, ẹni ọ̀wọ̀ Jude Arógundádé ló fìdí èyí múlẹ̀ lásìkò ètò ìsìn kan tó wáyé láìpẹ́ yìí. Arógundádé ní ṣe làwọn aláṣẹ ìjọ Kátólíìkì mọ̀ọ́mọ̀ tí ṣọ́ọ̀ṣì ọ̀hún pa látìgbà tí ìkọlù náà ti wáyé láti fi bu ọlá fún àwọn aláìṣẹ̀ tí àwọn agbébọn náà rán sọ́run ọ̀sán gangan lásìkò tí wọ́n ń jọ́sìn fún ẹlẹ́dàá wọn lọ́wọ́. Ó ní ṣọ́ọ̀ṣì ọ̀hún yóò di ṣíṣí padà lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹsàn-án oṣù kẹrin yìí láti fi ṣe àjọyọ̀ ọdún àjíǹde ti 2023 yìí. Bíṣọ̀bù ọ̀hún ní ìjọba ìpínlẹ̀ Ondo náà ti ń gbèrò láti ṣayẹyẹ ọdún kan ní ìrántí àwọn olùjọ́sìn tó kú sínú ìṣẹ̀lẹ̀ ìkọlù náà. Oṣù kẹrin tá a wà yìí ló pé oṣù 10 gbáko tí àwọn agbébọn kan wá ṣàkọlù sí ìjọ Francis Mímọ́ èyí tó wà lágbègbè Ọwálúwà nílùú Ọ̀wọ̀ níbi tí wọ́n ti rán àwọn olùjọ́sìn 21 sọ́run àrèmábọ̀ tí àwọn 71 míín sì tún fara gbọ́ta. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.